Jọ̀ọ́, ẹ má bínú. Ṣẹ gbọ́? Ẹ ṣé.
Sometimes ní May 2021, ẹgbẹ́ àwọn òṣèré tíátà tá a mọ̀ sí Theatre Arts and Motion Pictures Practitioners Association of Nigeria, ìyẹn TAMPAN, wọ́n fi notice síta wípé àwọn ti suspend àwọn ọmọ ẹgbẹ́ wọn méjì, ìyẹn Nkechi Blessing àti Lege Miami. Kí làwọn méjèèjì ṣe ni wípé wọ́n ń bára wọn jà, wọ́n dẹ̀ ń tàbùkù ẹgbẹ́ TAMPAN lórí social media as a result of ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Gbogbo time yẹn ni case Bàbá Ìjẹ̀ṣà ló ṣì ń trend, ó sì wà ní court nípa rape allegation tí wọ́n fi kan Bàbá Ìjẹ̀ṣà. So Lege Miami, ó wà on the side of Bàbá Ìjẹ̀ṣà, ó ń support Bàbá Ìjẹ̀ṣà, ṣùgbọ́n Nkechi Blessing, ìyẹn ń support Princess. Àwọn méjèèjì wá jọ bẹ̀rẹ̀ gbàásgbòs lórí social media nígbà yẹn, and it was getting out of hand. TAMPAN as a body tí àwọn méjèèjì yìí wà lábẹ́ ẹ̀ wasted no time to act nígbà yẹn. So ìgbà yẹn ni wọ́n ti suspend Nkechi Blessing àti Lege Miami, tí wọ́n dẹ̀ pàṣẹ pé director kankan tó jẹ́ ọmọ ẹgbẹ́ TAMPAN tàbí producer kankan tó jẹ́ ọmọ ẹgbẹ́ TAMPAN, wọn ò gbọ́dọ̀ ní any professional relationship láti ṣe pẹ̀lú Lege Miami àti Nkechi Blessing, wọn ò gbọ́dọ̀ pè wọ́n sí fíìmù mọ́. But after some days, Lege Miami apologize, and látìgbà yẹn, ó dàbí ẹni wípé TAMPAN forgive ẹ̀, ó dẹ̀ ń get àwọn movie roles díẹ̀díẹ̀. Ṣùgbọ́n Nkechi Blessing refuse láti apologize. As a matter of fact, ó tún ṣe live lórí Instagram ní time yẹn tó ń query authority tí TAMPAN ní láti lè suspend òun lórí social media. Ó ní tí anything bá tiẹ̀ ṣẹlẹ̀ whatsoever, ní tó yẹ kí TAMPAN ṣe ni wípé kí wọ́n serve òun níwèé personally tàbí via email. Ó ní wọn ò ṣe yẹn, orí social media lòun ti rí notice of suspension. Ó ní so as a result of that, òun ò ready láti apologize. Since 2021, tẹ́yìn náà bá notice, ẹ rí wípé ẹ kì í sábà rí Nkechi Blessing nínú fíìmù, bóyá yàtọ̀ sáwọn tí wọ́n ti yà before that time. But tẹ́ ẹ bá notice, ẹ rí wípé láti bí 2, 3, 4 days, àwọn artist wa wọ́n travel lọ sí Canada for a very important event tí wọ́n invite àwọn actors tí wọ́n invite wọn fún ní Canada. Ọdúnládé, Mr Latin, Ìyá Ìbàdàn, Afeez Ọwọ́ and a lot of them ni wọ́n wà ńbẹ̀. Nkechi Blessing was there as well. Níbi event yẹn ní Canada ní Nkechi Blessing ló ti wá apologize. Ó seize opportunity yẹn láti apologize sí TAMPAN president Mr Latin, who was also in attendance, àti gbogbo ọmọ ẹgbẹ́ TAMPAN. It was quite emotional. Ẹ jẹ́ ká wo fídíò yẹn bó ṣe lọ ní Canada níbi tí Nkechi Blessing tó ti apologize sí ẹgbẹ́ TAMPAN.
Ladies and gentlemen, put your hands together for her. This is a moment of peace right now.
For all that I did, I'm so sorry. I don't.
Right here in Toronto, Canada, the moment of peace.
Ẹ jẹ́ ìwà báyìí rárá sẹ̀. Ọkọ ọdún ẹ wá lẹ̀ bàbá mi lòdì yìí.
The moment of peace happening in Toronto, Canada right now.
To please forgive me. I miss the industry. You all made me who I am today. I have been celebrated all over the world because of you people. Thank you. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣẹ gbọ́? Ẹ ṣé.
You have been forgiven. Sin no more.
Nkechi, God will continue to bless you for doing this openly in front of great people in Canada. I know it is not my time yet. I'm still coming back to say hi to every one of you. But on behalf of my wonderful sister, fantastic actor, for doing this, God will bless you.
Amen.
You will continue to grow.
Amen.
O ò ní wálẹ̀ lágbára Ọlọ́run.
Amen.
Ọlọ́run ò ní gbomi lójú ẹ̀. Mo mọ ọ̀gá mi, I know you want to say one or two things. I said it all, but please say one or two things. Thank you.